Àwọn agbébọn tún ti ṣe ìkọlù tuntun mìíràn ní ìpínlẹ̀ Plateau. Àwọn agbébọn ti dẹ́mi àwọn 11 mìíràn légbodò, sun ilé 50 ní ìpínlẹ̀ Nasarawa. Ọkùnrin kan dèrò ilé-ẹjọ́ lórí títẹ ọmọbìnrin ní ìtẹ̀kùtẹ̀ ní ìta gbangba ní ìlú Ìbàdàn. Àwọn oníṣègùn òyìnbó ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní orílẹ̀-èdè Nàìjíríà. Èsì àyẹ̀wò ikú Destiny Boy ti jáde. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Àwọn agbébọn tún ti ṣe ìkọlù tuntun mìíràn ní ìpínlẹ̀ Plateau. Kò tí ì tó wákàtí 24 èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí í ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí àwọn ẹbí èyí tí wọ́n lùgbàdì nínú ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ ní agbègbè Angwan Rukuba ní ìjọba ìbílẹ̀ Àríwá Jos ní ìpínlẹ̀ Plateau, èyí tí àwọn agbébọn adìhámọ́ra ṣekúpani ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìkọlù sí nínú ìkọlù èyí tí ó wáyé ní ọjọ́ ìsinmi ìmọ̀ ọ̀pẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Plateau. Nígbà tí ó ń ṣe àbẹ̀wò náà sí àwọn ẹbí èyí tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ààrẹ ni ó ṣe àbẹ̀wò ọ̀hún sí wọn ní pápákọ̀ òfurufú ti Yakubu Gowon èyí tí ó wà ní ìpínlẹ̀ Plateau. Níbẹ̀ ni ààrẹ ti ṣe ìdánilójú fún àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí wípé irú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni kò ní ṣẹlẹ̀ mọ́. Ààrẹ ni ó tún sọ wípé àwọn tí wọ́n ṣe ìkọlù ọ̀hún sí ni òun ò lè fún wọn ní nǹkan kan nítorí wípé kò sí ohunkóhun tí ó lè ra ẹ̀mí àwọn ènìyàn wọn padà. Ààrẹ ni ó sọ wípé kò sí ohunkóhun tí ìjọba ilẹ̀ Nàìjíríà lè fún àwọn ènìyàn ọ̀hún, bó tiẹ̀ jẹ́ wípé owó òun ni ó ṣe pàtàkì, ṣùgbọ́n owó ni kò lè ṣe nǹkan kan láti fi ra ẹ̀mí àwọn olólùfẹ́ wọn àti àwọn ẹbí wọn èyí tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún láti ra ẹ̀mí wọn padà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó wá sọ wípé irú ìṣẹ̀lẹ̀ yìí ni kò ní ṣẹlẹ̀ mọ́. Lẹ́yìn tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó kúrò ní ìpínlẹ̀ Plateau ní àwọn agbébọn ni wọ́n tún ya wọ ìpínlẹ̀ náà tí wọ́n sì tún dẹ̀mí àwọn ènìyàn mẹ́ta légbodò ní agbègbè Unyango Gahil ní ìjọba ìbílẹ̀ Gúúsù Jos ní ìpínlẹ̀ Plateau ní alẹ́ ọjọ́ Ẹtì èyí tí ó kọjá. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní dédé aago 11 kù 20 ìṣẹ́jú, ìyẹn 10:40 p.m., níbi tí àwọn agbébọn adàlúrú apani ní orílẹ̀-èdè Nàìjíríà ti ya wọ agbègbè Unyango Gahil ní ìpínlẹ̀ Jos tí wọ́n sì ti ń yìnbọn sókè ní kíkankíkan, èyí tó mú kí àwọn ènìyàn máa sá àsálà fún ẹ̀mí wọn tí wọ́n sì ń yìnbọn mọ́ àwọn ènìyàn tí wọn ò ṣe nǹkan kan fún wọn. Níbàámu pẹ̀lú akọ̀wé fún ẹgbẹ́ Berom Youth Model Association èyí tó wà ní agbègbè ọ̀hún, ìyẹn Rawang Tengwan, ni ó ṣe ìfìdímúlẹ̀ rẹ̀ wípé lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, tí ó sì ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí kò mú ọpọlọ lọ́wọ́ èyí tí wọ́n ṣe sí àwọn ará ìlú tí wọn ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀ lórí ìjìyà tí wọ́n ń jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Arákùnrin ọ̀hún ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé irú ìṣẹ̀lẹ̀ yìí ni ó gbúdọ̀ wá sópin nítorí wípé alùbàtà kan kì í dárin. Ó wá rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà láti jọ̀wọ́ láti wá sí ìpínlẹ̀ Plateau láti wá dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó wà níbẹ̀ àti láti fojú àwọn èyí tí wọ́n ṣiṣẹ́ láabi ọ̀hún hàn dé kí wọ́n sì fi wọ́n ba ilé ẹjọ́. Ó wá rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti jọ̀wọ́ láti dáàbò bò wọ́n ní pàápàá jùlọ lápá ìjọba ìbílẹ̀ Gúúsù Jos àti Àríwá Jos tó fi mọ́ ìjọba ìbílẹ̀ Barkin-Ladi ní ìpínlẹ̀ Plateau. Àìpẹ́ yìí ni ìròyìn gbé jáde wípé olú iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà ni ó ti fi léde pé olórí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, Ọ̀gágun àgbà Waheed Shuaibu, ni ó ti buwọ́lu kíkó àwọn ọmọ ológun 850, ìyẹn 850, lọ sí ìpínlẹ̀ Plateau láti lọ pẹ̀tù sí àwọn aáwọ̀ tó fẹ́ máa ṣúyọ níbẹ̀ láti túbọ̀ mú kí ètò ààbò fẹsẹ̀ rinlẹ̀ ní agbègbè ọ̀hún. Ọ̀rọ̀ yìí ni ó jẹyọ lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Plateau, Caleb Mutfwang, tí ó sọ di mímọ̀ pé ìkọlù ìpínlẹ̀ Plateau ọ̀hún èyí tí ó ṣẹlẹ̀ nílùú Jos ni ó bá àwọn ẹ̀ṣọ́ aláàbò lẹ́jàfó, tí ó sì ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí ẹnikẹ́ni kò lérò rẹ̀ rárá lẹ́yìn tí àlàáfíà ti ń jọba ní ìpínlẹ̀ náà. Ẹ̀wẹ̀, nínú àtẹ̀jáde kan tí ó wá láti ẹnu balógun fún ọ̀rọ̀ ìfitónilétí fún ẹ̀ṣọ́ aláàbò àparapọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, Chinonso Polycarp ni ó jẹ́ kó di mímọ̀ wípé kíkó àwọn ọmọ ológun náà lọ sí ìlú Jos ni yóò mú kí ètò ààbò dúró re. Ó wáá rọ àwọn ọmọ iṣẹ́ ológun náà láti ṣe iṣẹ́ wọn ní ìlànà akọ́ṣẹ́mọṣẹ́ kí wọ́n sì jẹ́ kí àlàáfíà àti ètò ààbò wà ní ìpínlẹ̀ Plateau. Ṣé ká wá sọ wípé àwọn agbébọn yìí ni wọ́n fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́?
Pé wọn ò ṣe ìkọlù sí ìpínlẹ̀ Plateau nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà níbẹ̀, àbí ká sọ wípé àìfi ọ̀wọ̀ fún ọ̀rọ̀ láti ẹnu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà èyí tó sọ wípé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ni kò ní ṣẹlẹ̀ mọ́, ṣùgbọ́n láì tí ì pé wákàtí 24 tí ààrẹ kúrò ní ìpínlẹ̀ Plateau ní ìṣẹ̀lẹ̀ láabi mìíràn ṣẹlẹ̀, èyí tó sì dẹ́mi àwọn mẹ́ta légbodò láti ọwọ́ àwọn agbébọn aṣekúpani ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbébọn ti dẹ́mi àwọn 11 mìíràn légbodò, sun ilé 50 ní ìpínlẹ̀ Nasarawa. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa, CP Shettima Juwairu Muhammed, ni ó ti ṣe àbẹ̀wò sí agbègbè Kuwaya àti Udege Kasa ní agbègbè onídàgbàsókè Ugede ní ìpínlẹ̀ Nasarawa, níbi tí àwọn ènìyàn 11 ti jáde láyé ní ìfọ́nà ìfọ́nṣu láti ọwọ́ àwọn agbébọn adìhámọ́ra ogun adàlúrú ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì tún sun ilé èyí tí ó lé ní 50 níye látàrí ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ẹtì tí ó kọjá. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn ará agbègbè ọ̀hún ni wọ́n ṣe ìkọlù sí àwọn agbébọn méjì èyí tí ó wà lára àwọn adìhámọ́ra ogun tí wọ́n wá ṣe ìkọlù sí wọn, tí àwọn ènìyàn wọn sì padà wá ní ọjọ́ Ẹtì láti wá ṣe ìkọlù tiwọn sí àwọn ènìyàn náà, èyí tó sì dẹ́mi àwọn ènìyàn 11 légbodò. Ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ náà, àwọn ilé tí ó lé ní 50 níye ni wọ́n dáná sun ní agbègbè Kwaya àti àwọn agbègbè mìíràn bíi Udege Kasa. SP Rahman Nansel, tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa, ni ó sọ ọ̀rọ̀ yìí síta ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2026 yìí. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde náà láti ọwọ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá SP Rahman Nansel ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn àgbègbè tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ni wọ́n ti ṣe àbẹ̀wò sí ní ọjọ́ Ẹtì, tí alákòóso fún iléeṣẹ́ ọlọ́pàá sì fi àìdùnnú rẹ̀ hàn, tí ó sì bá àwọn ènìyàn ọ̀hún kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ láabi yìí àti ikú tí ó pa àwọn ènìyàn náà. Báyìí ni alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa ni ó fi dá àwọn ará agbègbè náà lójú wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa ni ó sì ní ìfarajìn láti rí i dájú wípé ètò ìdájọ́ tí ó péye ó wà fún àwọn ènìyàn ọ̀hún àti láti fi ojú àwọn ẹni ọ̀hún ba ilé ẹjọ́. Níbàámu pẹ̀lú agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá SP Nasir ni ó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Nasarawa pẹ̀lú ìpàdé pẹ̀lú àwọn èèkàn èèkàn ní agbègbè náà. Níbibẹ̀ ni alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ti rọ àwọn ará ìlú láti má káyà sókè, kí wọ́n sì máa tẹ̀lé òfin, kí wọ́n sì ṣiṣẹ́ níbàámu pẹ̀lú ìtọ́ni láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí i dájú wípé wọ́n ráwọ́ tó àwọn agbébọn yìí, kí wọ́n sì máa fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ní àwọn ìfitónilétí èyí tí ó péye, èyí tí ò jẹ́ kí iṣẹ́ ìwádìí kó yá kánkán ní agbègbè ọ̀hún. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti ń dọdẹ àwọn tó hùwà láabi yìí sí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Nasarawa, èyí tí iṣẹ́ ìwádìí sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu láti fi ojú wọn hàn dé àti láti fi ọwọ́ òfin mú wọn. Ó wáá rọ àwọn ará ìlú láti má dọwọ́ wú fúnra wọn, láti tẹ̀lé òfin àti láti tẹ̀lé àwọn ìtọ́ni èyí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò bá fún wọn. Bákan náà ni wọ́n ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ó jẹ́ ọlọ́pàá tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbò ìlú tó fi mọ́ àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ni wọ́n ti kó lọ sí àwọn apá ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa ni ó wá jẹ́ kó di mímọ̀ wípé àlàáfíà ni ó ti ń jọba ní àwọn agbègbè tí ọ̀rọ̀ kàn yìí, èyí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò sì ti ń ṣe iṣẹ́ wọn bí ó ti tọ́ àti bó ti yẹ. Ọkùnrin kan dèrò ilé-ẹjọ́ lórí títẹ ọmọbìnrin nítẹ̀kùtẹ̀ níta gbangba nílùú Ìbàdàn. Arákùnrin kan ẹni ọdún 25 tí orúkọ rẹ̀ ń jẹ́ Ifáòdójútìmí Ọlámídé ni wọ́n ti wọ́ lọ iwájú ilé-ẹjọ́ májísrèétì kan èyí tó wà nílùú Ìbàdàn ní agbègbè Ìyàgànkù ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tó ní ṣe pẹ̀lú títẹ ara ènìyàn nítẹ̀kùtẹ̀ lọ́nà àìtọ́ àti lílu ọmọbìnrin kan èyí tí ó jẹ́ ọmọ ọdún 17 tí orúkọ rẹ̀ ń jẹ́ Taiwo. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn náà ni ìròyìn gbé pé ó lu arábìnrin kan èyí tí ó jẹ́ ẹni ọdún 17 látàrí wípé arábìnrin yìí ni ó kọjú ọ̀rọ̀ sí bí ó ṣe tẹ òun nítẹ̀kùtẹ̀ ní ìta gbangba láì gba àṣẹ lọ́wọ́ òun àti wípé ó fi ọwọ́ tẹ ìdí rẹ̀ lọ́nà àìtọ́. Níbàámu pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ìṣẹ̀lẹ̀ yìí ni ó ṣẹlẹ̀ ní ọjọ́rú ọjọ́ 18 oṣù kẹta ọdún 2026 yìí nígbà tí wọ́n wọ́ lọ ilé-ẹjọ́ májísrèétì Ìwé ẹ̀sùn èyí tó ní àkọsílẹ̀ OY/CCGA/IBN2/48C/2026, èyí tí ó ka ẹ̀sùn sí arákùnrin Ifáòdójútìmí Ọlámídé lẹ́sẹ̀ wípé ní ọjọ́ 18 oṣù kẹta ọdún 2026 ní nǹkan bíi aago 2 ọ̀sán ní agbègbè Leventis nílùú Ìbàdàn, níbi bẹ̀ ni arákùnrin ọ̀hún ni ó ti ṣe ìwà kò tọ́ pẹ̀lú arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Adékúnlé Táíwò, tí ó fi ọwọ́ sí orí ìjókòó rẹ̀, tí arábìnrin ọ̀hún sì jókòó lé láìmọ̀, tí ó sì bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ tẹ ìdí arábìnrin yìí àti àwọn ọyàn rẹ̀ méjèèjì, èyí tí wọ́n sọ wípé ó jẹ́ ìwà tí ó lòdì sí ìwé òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Ọ̀yọ́ abala 360. Bákan náà ni wọ́n tún ka ẹ̀sùn sí arákùnrin Ifáòdójútìmí Ọlámídé lẹ́sẹ̀, èyí tí ó kà wípé ó na arábìnrin kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Adékúnlé Táíwò ní agbègbè yìí bákan náà, èyí tí ó sì lòdì sí ìwé ọ̀daràn ìpínlẹ̀ Ọ̀yọ́ abala 369. Lẹ́yìn tí ọ̀gbẹ́ni Ọlámídé tí ó ti sọ fún ilé-ẹjọ́ wípé òun ò jẹ̀bi lórí àwọn ẹ̀sùn yìí, adájọ́ májísrèètì ọ̀hún, adájọ́ Os Yusuf, wá gba bẹ́ẹ̀lì rẹ̀ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 350 náírà, ìyẹn ₦350,000, pẹ̀lú àwọn onídùúró méjì tí wọ́n ní irúfẹ́ owó yìí. Bákan náà ni adájọ́ májísrèètì ọ̀hún, adájọ́ Yusuf, ni ó jẹ́ kó di mímọ̀ wípé ọ̀kan lára àwọn onídùúró yìí ni ó gbúdọ̀ jẹ́ ìbátan ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn náà, èyí tí ó sì gbúdọ̀ ní ìwé ilẹ̀ àti àwọn ìfìdímúlẹ̀ rẹ̀ wípé òun ló ní. Arábìnrin Táíwò ni ó sọ wípé òun jẹ́ ọmọọṣẹ́ aránṣọ kan, èyí tí ọ̀gá òun sì rán òun lọ sí ṣọ́ọ̀bù tó wà ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù wọn láti lọ fún ẹni tí ó wà níbẹ̀ ní aṣọ èyí tí wọ́n rán ọ̀gá òun láti ṣe. Ṣùgbọ́n arábìnrin yìí ni ó wà nínú ṣọ́ọ̀bù rẹ̀, èyí tó sì sọ fún arábìnrin Táíwò Adékúnlé láti jókòó de òun níwájú ṣọ́ọ̀bù òun. Ṣùgbọ́n arábìnrin Táíwò ni ó jẹ́ kó di mímọ̀ wípé arákùnrin yìí ni òun rí ní iwájú ṣọ́ọ̀bù òun èyí tí ó mu nǹkan ẹlẹ́rìndòdò. Ṣùgbọ́n bí òun ṣe fẹ́ jókòó sí orí àga láti dúró de arábìnrin tó wà nínú ṣọ́ọ̀bù ọ̀hún ni arákùnrin yìí tẹ ọwọ́ rẹ̀ sí orí àga tí òun fẹ́ jókòó sí, tí òun sì jókòó lé ọwọ́ arákùnrin yìí láì mọ̀ wípé arákùnrin yìí ká ọwọ́ sí orí àga ọ̀hún. Lábẹ́ bẹ́ẹ̀ ni arákùnrin ọ̀hún bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ tẹ ìdí òun, tí òun sì fi fóònù tí òun mú lọ́wọ́ fi gba ẹnu arákùnrin yìí. Ṣùgbọ́n kàkà kí arákùnrin yìí tọrọ àforíjì, níṣe ni ó tún bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ kan ọyàn òun, èyí tí òun sì koro ojú sí. Èyí ló sì mú kí arákùnrin yìí bẹ̀rẹ̀ sí ní lọ òun, tí òun sì di èrò ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú. Ṣùgbọ́n òun sì ní àwọn ìnira ní àgọ́ ara òun. Ilé-ẹjọ́ ni ó ti wá sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2026 yìí. Àwọn oníṣègùn òyìnbó ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó ní orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí Nigerian Association of Resident Doctors, NARD, ni wọ́n ti kéde wípé ìyanṣẹ́lódì aláìnígbèdéke yóò wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí ìjọba àpapọ̀ ṣe kùnà láti ṣe àmúlò àwọn àdéhùn wọn nígbà tí wọ́n fi ṣe ìpàdé. Oníṣègùn òyìnbó Shuaibu Ibrahim, tí ó jẹ́ akọ̀wé àgbà fún àjọ NARD ọ̀hún, ni ó ṣe ìkéde yìí lẹ́yìn tí àwọn ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ náà ní orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìpàdé pọ̀ lórí ayélujára ní ọjọ́ Àbámẹ́ta. Oníṣègùn òyìnbó Shuaibu Ibrahim ni ó jẹ́ kó di mímọ̀ wípé ìyanṣẹ́lódì yìí ni yóò bẹ̀rẹ̀ ní déédéé aago 12 òru ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2026 yìí. Akọ̀wé àgbà fún ẹgbẹ́ NARD ọ̀hún ni ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí kò yẹ kó ṣẹlẹ̀, tí ó sì ń fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ wípé wọ́n ń ti àwọn oníṣègùn òyìnbó sí ògiri láti lè jẹ́ kí wọ́n yanṣẹ́lódì. Ó tún fìdí rẹ̀ múlẹ̀ wípé ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó ọ̀hún ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọ́kọ́ fi tó ìjọba àpapọ̀ létí lórí ìgbésẹ̀ wọn kó tó di pé wọ́n gùn lé ìyanṣẹ́lódì aláìnígbèdéke ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ni ó ti kọtí ọ̀gbọ̀n sí àwọn ọ̀rọ̀ èyí tí wọ́n ti fi tó wọn létí, èyí tí ó sì mú kí ìyanṣẹ́lódì bẹ̀rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2026 ní déédéé aago 12 òru. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ó jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ àti lódodo ní ẹgbẹ́ NARD àti ìjọba àpapọ̀ ti ṣe ìpàdé papọ̀ ní ọdún 2025, Èyí tó sì jọ fẹnukò fún owó àjẹmọ́nú àwọn oníṣègùn òyìnbó tó fi mọ́ àwọn owó mìíràn tí ó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ sí àti àwọn tí wọ́n mú lọ sí àwọn ìgbèríko gbogbo, tó fi mọ́ jíjẹ́ kí ìdàgbàsókè kó wà láwọn ilé ìwòsàn wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ àti lódodo ni ìjọba ti sọ wípé tó bá ti di oṣù kínní ọdún 2026 ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ yìí kalẹ̀, ṣùgbọ́n èyí tí ìjọba tó sún wọ oṣù kejì ọdún 2026. Ṣùgbọ́n ẹgbẹ́ NARD ló tún wá jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ni ó ti ṣetán láti máa mú àwọn ṣeré, láti máa fi òní dòní fi ọ̀la dọ́là fún wọn, tí àwọn sì ti ṣetán láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì nígbà tí ìjọba kọ̀ jálẹ̀ láti ṣe ohun tí ó tọ́ àti ohun tó yẹ, tí ìyanṣẹ́lódì ó sì bẹ̀rẹ̀ ní déédéé aago 12 òru ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2026 yìí. Ẹgbẹ́ ọ̀hún ló wá sọ wípé ìgbésẹ̀ yìí ló ní ṣe pẹ̀lú dídágunlá sí àdéhùn tí ó ti wà láàrin ẹgbẹ́ ọ̀hún àti ìjọba àpapọ̀. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé bí ìjọba bá fẹ́ jẹ́ kí wọ́n kúrò lórí ìgbésẹ̀ ìyanṣẹ́lódì náà, ìjọba ni ó gbúdọ̀ san gbogbo owó àjẹ́lẹ̀ èyí tí wọ́n ti jẹ àwọn òṣìṣẹ́ oníṣègùn òyìnbó nílẹ̀ wa Nàìjíríà, èyí tí ó sì fi jẹ́ kí ìdàgbàsókè kí ó wà lẹ́ka ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ni ó ti jẹ gbèsè àjẹ́lẹ̀ oṣù 19, èyí tí ó sì sọ wípé ìjọba gbúdọ̀ san àwọn owó yìí kó tó di pé wọn yóò padà sí ẹnu iṣẹ́ wọn. Ṣé ká wá sọ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni ó ń kọ ìwà àìbìkítà sí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn lẹ́ka ètò ààbò tó fi mọ́ ẹ̀mí àwọn ènìyàn lẹ́ka ètò ìlera, torí wípé àwọn ohun tó ṣe kókó tí ó ṣe pàtàkì méjì, ètò ààbò àti ètò ìlera, ni ó ti ń mẹ́hẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí títì àwọn ilé ìwòsàn pa ní orílẹ̀-èdè yìí yóò sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ṣòfò ní orílẹ̀-èdè yìí. Èsì àyẹ̀wò ikú Destiny Boy, olórin Fuji ilẹ̀ Nàìjíríà, ti jáde. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, DSP Olùṣèyí Babáṣèyí, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀dọ́mọdé akọrin Fuji ní Afeez Adésínà, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Destiny Boy, ni ó ti fìdí rẹ̀ múlẹ̀ pé àpọ̀jù oògùn olóró tramadol àti àwọn oògùn amárale mìíràn ni ó mú kí ọ̀dọ́mọdé olórin náà gbẹ́mìí mì. Èsì àyẹ̀wò òkú rẹ̀, gẹ́gẹ́ bí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ, ni ó jẹ́ kó di mímọ̀ wípé àpọ̀jù oògùn olóró yìí ni ó ṣokùnfà ikú arákùnrin yìí. Destiny Boy ni ó bẹ̀rẹ̀ sí ní di ìlú mọ̀ọ́ká lọ́dún 2019 lẹ́yìn tí ó gbé ẹ̀dà orin Davido tí àkọlé rẹ̀ ń jẹ́ If jáde. Bákan náà ni ó tún ṣe ẹ̀dà orin àwọn akọrin bíi Tekno, 2Baba, 9ice àti Small Doctor. Lọ́jọ́ 17 oṣù kínní ọdún 2026 yìí ni ọ̀dọ́mọdé olórin náà kú lójijì lẹ́ni ọdún 22. Bí ikú rẹ̀ ṣe ká ọ̀pọ̀ ènìyàn lára ló jẹ́ kí wọ́n rọ ìjọba láti ṣe àyẹ̀wò òkú rẹ̀ kí wọ́n sì fi ìdí nǹkan tó ṣekú pa á múlẹ̀. Onírúurú àwọn fọ́nrán ló jẹ jáde lórí ìtàkùn ayélujára, èyí ló ṣàfihàn bí wọ́n ṣe ń gbé òkú rẹ̀ lọ sí ilé ìgbókùúpamọ́sí pẹ̀lú òwú ní imú àti etí rẹ̀. Àwọn kan tiẹ̀ sọ pé ilé babaláwo ló kú sí nítorí oṣólẹ̀ ni ó ṣe láti lè ní òkìkí àti láti lè lówó lọ́wọ́. Ẹnìkan tún ṣàlàyé nǹkan tó ṣeé ṣe kó pa Destiny Boy nínú fọ́nrán kan níbi tí ó ti ṣàlàyé wípé àìsàn kan tí ó ń bá ọ̀dọ́mọdé akọrin náà fínra fún ìgbà díẹ̀ ni ó ṣeé ṣe kí ó gbẹ̀mí rẹ̀. Àwọn òbí rẹ̀ ni àwọn náà jẹ́rìí sí pé ó ti pẹ́ tí àìsàn kan bíi gèrè ti máa ń mú un. Màmá rẹ̀ Saida ni ó jẹ́ kó di mímọ̀ lórí ìtàkùn ayélujára wípé òun ti wá ìtọ́jú lọ sí ilé ìwòsàn àti lọ́dọ̀ àwọn oníṣègùn ìbílẹ̀ fún ìgbàlà Destiny Boy. Lẹ́yìn ọ̀rẹyìn ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kéde wípé àwọn ti mú afurasí kan lórí ikú akọrin fújì náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, DSP Babáṣèyí Olúṣèyí, sì sọ pé àwọn ti gbé ẹjọ́ náà lọ sí ẹ̀ka èyí tí ó ń mójútó iṣẹ́ ìwádìí ìwà ọ̀daràn fún iṣẹ́ ìwádìí èyí tó múnádóko. Afeez Adésínà gan ni orúkọ rẹ̀, ṣùgbọ́n Destiny Boy ní orúkọ tí àwọn ènìyàn mọ̀ sí. Ọmọ ìlú Abẹ́òkúta ní agbègbè Ọbántòkò ni wọ́n bí i sí. Destiny Boy nìkan ni àwọn òbí rẹ̀ bí. Ọ̀pọ̀ ènìyàn ló sì máa ń rò wípé ẹ̀gbọ́n rẹ̀ ni ìyá tó bí lọ́mọ.
Nítorí wípé ìyá rẹ̀ pàápàá kò tí ì fi bẹ́ẹ̀ dàgbà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.